Ẹ káàbọ̀ sí ètò ẹ̀kọ́ karùn-ún àbí ẹ̀kọ́ karùn-ún. Ní ẹ̀kọ́ yìí, a máa sọ̀rọ̀ nípa string. Ẹ mọ̀ pé ẹ̀kọ́ tó kọjá, a sọ̀rọ̀ nípa data types, bí ta dẹni dúró nìyẹn. So mo dẹ̀ jẹ́ kí ẹ mọ oríṣiríṣi data types ta ní. So nǹkan nínú wọn tá ń pè ní string òun la fẹ́ wò yìí. Ṣé rí, most of àwọn nǹkan tá a máa ṣe pẹ̀lú data náà ni ó jẹ́ string. Torí àwọn èèyàn máa ń ka ọ̀rọ̀ púpọ̀. Ọ̀rọ̀ jẹ́ ohun tó jẹ́ pé àwọn èèyàn lè tètè yé, ó yàtọ̀ sí nọ́mbà. Tó bá jẹ́ nọ́mbà, àwọn tó bá ní ìṣòro mathematics, tó bá ní àwọn ní ọ̀jọ̀gbọ́n ní mathematics, àwọn náà máa sábà wá, wọ́n máa ń fi nọ́mbà, nọ́mbà máa ń jẹ́ ìrọ̀rùn fún wọn. Ṣé àwa tá fi bẹ́ẹ̀ mọ̀ maths báyìí, nọ́mbà máa ń jẹ́ wàhálà fún wa. Ṣùgbọ́n sórí ọ̀rọ̀ tí bá kọ ọ̀rọ̀ kalẹ̀, ó máa tètè yé ẹ. Nǹkan tí ọ̀rọ̀ yẹn jẹ́, ó máa yé ẹ. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ọ̀rọ̀ náà kọ́ la kàn máa kọ ọ̀rọ̀ kalẹ̀ ní Python. Ṣé rí Python náà, ó ní àwọn ìgbésẹ̀ ta lè gbé lórí ọ̀rọ̀, ó ní nǹkan ta lè fi ọ̀rọ̀ ṣe nínú Python náà. So òun náà là ń pè ní string. Náà ẹ jẹ́ ká wo nǹkan tó ń jẹ́ string, kí ni meaning string yìí? Náà nǹkan tó, ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan tó string yìí tó jẹ́. String yìí ó jẹ́ orúkọ tá a máa ń fi ṣe àfihàn data. Ọ̀rọ̀ tó bá wà nínú quote ẹyọ kan tàbí quote méjì, ó ti di string nìyẹn. A tún lè lo quote ẹyọ kan tàbí quote méjì lọ́nà mẹ́ta fún string. Ṣé rí àwọn nǹkan báyìí máa jẹ́ kí ẹ mọ̀ nǹkan tó wà níbí báyìí kọ́, nǹkan tí kíní yìí mean, máa jẹ́ kí nǹkan tó jẹ́, máa jẹ́ kọ́ ẹ, máa ṣàlàyé fún yín. A kò lè máa declare string náà bẹ́ẹ̀ náà. Ó ní òfin tó de string. Òfin àkọ́kọ́ òun náà ni pé tó bá bẹ̀rẹ̀ string pẹ̀lú double quote, o gbọ́dọ̀ end ẹ̀ pẹ̀lú double quote. Tó bá dẹ̀ pẹ̀lú single quote, o gbọ́dọ̀ end ẹ̀ pẹ̀lú single quote. Though exception wà nínú number 3 nísìnyí, tó bá lo single quote tàbí lo double quote fún ìbẹ̀rẹ̀ àti ìparí string, tó bá fẹ́ fi double quote sí àárín ẹ̀, ó lè lò, kò sí wàhálà. Python ní nǹkan tó lè lò tó ń tàpé ní escape sequence or escape notation. Now ká má dóònà pẹ́nu, ẹ jẹ́ ká bọ́ sí ojú agbami Python. Now Visual Studio Code mi rèé, mo ti create orúkọ iṣẹ́ orúkọ mi, mo lè yóò jẹ́ kò jẹ́ bàbàrà fún wa torí nǹkan tá a máa ń ṣe dáadáa ni. Orúkọ mi, mo create variable, mo sọ ní Sabi Rilwanu. Now mo ti print orúkọ mi, ó sì jẹ́ Sabi Rilwanu. Ṣe rí kíní tí mo print yìí? Ókè tó wá ń pa, mi ò fẹ́ jẹ́ kí Sabi Rilwanu kó wà ní ojú ìlà kan náà. Mo fẹ́ jẹ́ kí Sabi kó wà lójú kan, ìlà àkọ́kọ́, Rilwanu kó wà ní ìlà kejì. Ah, gẹ́gẹ́ bí ẹ̀yin Python, ẹ̀gbọ́n ní Python, ah, ó rọrùn náà, ah, ń dẹ̀ gbé Rilwanu, ń dẹ̀ gbé sísàlẹ̀, ń kọ orúkọ mi kejì, Rilwanu, ń sì print ẹ̀ lọ́kọ̀ọ̀kan. Ah, ṣùgbọ́n òun kò nílò gbogbo wàhálà bẹ́ẹ̀ náà. Ìrọ̀rùn ló bá dé. Sórí bíbá yìí nísìnyí, nǹkan tó wọ́n pè kan ní new line ní Python programming. So nǹkan tó máa ṣe rèé, tó bá ti fi àmì slash báyìí, àmì slash báyìí tó bá ti fi sórí, wàá kọ̀ tẹ N. Ó jẹ́ pé tó bá ti kọ Sabi tán Python o, sórí Rilwanu má fi sí ojú kan náà, gbé Rilwanu sí ìlà ìkejì. Ẹ jẹ́ ká run ní káwọn nǹkan tí Python máa fún wa. Now àti run nísìnyí, ó ti run ní ìsàlẹ̀ yìí, káwọn nǹkan tí Python máa fún wa gẹ́gẹ́ bí èsì nǹkan tá a run tán sìn. So nǹkan tí ó wà pẹ̀lú Python nìyẹn. So yẹ kó lè run kó fún wa ní answer nǹkan tí eléyìí jẹ́. Kíní yẹn ó fẹ́ slow díẹ̀, ṣùgbọ́n ẹ má jẹ́ kí àyà yín já. Tẹ́yìn bá run tí kò ní slow báyìí, nítorí pé ó láwọn nǹkan míì tí mo ṣe ní abẹ́ kọ̀ǹpútà mi tó jẹ́ pé kíní yìí kó slow báyìí. Ṣùgbọ́n ìwọ tó bá ń lo Python, tó máa ń dẹ̀ lo Visual Studio Code, ó jẹ́ pé ṣèbí kíní nìkan náà ló máa ṣí lórí kọ̀ǹpútà rẹ. Tó bá ṣe ṣí, in fact, ó máa kíákíá wá sí rí result yẹn. Ṣùgbọ́n kò sí bó ṣe lè slow tó náà, ohun díẹ̀díẹ̀ náà ni á dé ilẹ̀ ìlérí. Ká wo nǹkan tí nǹkan ṣe tán nísìnyí, ká wo nǹkan tó máa fún wa. So òun là ń pè ní la fẹ́ wò nísìnyí. So ẹ jẹ́ kí n kó tó yẹn tó print tó, kó tó print tán, ẹ jẹ́ kí n ká wo nǹkan tó wà níbẹ̀. Ṣé rí ẹ new line pé Sabi o, àkọ́kọ́ Rilwanu bọ́ sí ìlà ìkejì. Àmọ́ bẹ́ẹ̀ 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 la lè ṣe ní inú Python tí ò ní fún wa ní wàhálà. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo nǹkan tí eléyìí máa ṣe fún wa. Má jẹ́ kí àyà ẹ já tó bá ń pa code ní Python àbí tó bá tẹ̀ ń code ní general programming, tó bá ń code ní any programming language.
Farabalẹ̀, o lè ṣe àṣìṣe, o dẹ̀ lè ṣe, kò sí ẹni tó jẹ́ professional gan ó ń ṣe àṣìṣe. Ṣùgbọ́n kókó ni pé àṣìṣe tó ṣe, ṣó lè locate àṣìṣe yẹn, ṣó lè fix àṣìṣe yẹn, ṣó lè ṣe àtúnṣe sí àṣìṣe tí o ṣe lórí programming language. Wàá farabalẹ̀. Programming ṣe nǹkan tó jẹ́ pé a máa ṣe jùà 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 jùà, ẹ máa fẹ́ mọ̀, àbí nǹkan tó jẹ́ pé ó máa tètè fún wa lówó kíákíá. Tó bá fẹ́ ṣe owó kíákíá, mi ò mọ ibi tó ti lè rí ìyẹn. Kódà gan tí èèyàn bá ń kọ́ṣẹ́ ọwọ́ gan, ó máa gbà ẹ́ lásìkò láti mọ iṣẹ́ náà, àti pé iṣẹ́ náà tó bá tún mọ̀ tán, àwọn oríṣiríṣi nǹkan tó tún máa face kọ̀dọ̀ tó lè máa pawó nídìí iṣẹ́ náà. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ programming rí. Wàá farabalẹ̀, wàá fún ẹ ní ìgbà tí ọkọ̀ nǹkan tí mo kọ̀ bẹ́ẹ̀ pé o ṣe ní pé ní pé ní o nǹkan báyìí ni mo fẹ́ ṣe nínú programming o. O ti ní clear vision pé nǹkan báyìí ni mo fẹ́ ṣe nínú programming, so that o kò ní kàn lè máa ṣe nǹkan oríṣi. Tó bá ń pé string ni mo fẹ́ handle ní èní yìí o, tó bá jẹ́ pé number mo fẹ́ handle ní èní o, tó bá jẹ́ pé function mo fẹ́ handle lẹ́ni, nǹkan mo fẹ́ ṣe lórí nìyẹn. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ díẹ̀ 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 díẹ̀, ìwọ náà di professional, wàá di ọ̀jọ̀gbọ́n nínú Python programming tó fi Python code sórí. Ìjẹ́ ó dà pé ó ti fẹ́ ṣe, a ti fẹ́ rí èsì result wa, a ti fẹ́ rí ní ìsàlẹ̀. Ṣé ti rí nísìnyí, ẹ rí Sabi àbí ẹ dẹ̀ rí really one ní abẹ́ rẹ̀. So ó lè náà pè ní new line ní string. Another one tá a tún lè lò ní pé ẹ jẹ́ kí n fi nǹkan wọ̀nyí ṣe rí pé ẹ jẹ́ nǹkan, ẹ jẹ́ kí n fi nǹkan wọ̀nyí nísìnyí. Ẹ rí pé pé space ti pọ̀jù ní ibi kìíní. Àkọ́kọ́ mo lè ṣe kí ni, mo lè clean ẹ̀, kí n pè Sabi náà, but ó tún nǹkan mi tí mo lè lò tí mo lè fi clean ẹ̀, wọ́n pè ní backspace. Mo lè ṣe báyìí, màá kọ̀ slash báyìí, màá kọ̀ ṣe kí ni, màá ṣe b sẹ́yìn ẹ̀. Ní bá ti ṣe b sẹ́yìn ẹ̀ báyìí, ṣe rí gbogbo àwọn ìlà, àwọn space yìí, ó máa clear fún mi, ó máa sun wọ́n pọ̀, máa di Sabi really one ni ẹ máa rí ní ìsàlẹ̀ yìí tó yẹ kó máa so papọ̀ mọ́ra wọn. So o lè lo combination àwọn ọ̀rọ̀ yìí, o lè lo combination mọ́ra wọn láti fi gba result ẹ̀, kò sí wàhálà pẹ̀lú ìyẹn. Now, àwọn oríṣiríṣi lọ́wọ́ tó bá lọ sí Python programming, wàá rí oríṣiríṣi, wàá rí carriage return tó ń jẹ́ R, wàá rí new line, wàá rí escape sequence. Now, nǹkan tí mo ti fẹ́ kẹ́ mọ̀ nísìnyí pé ẹ jẹ́ ká wo òfin ẹlẹ́ẹ̀kẹta mi yìí tí mo sọ fún yín pé tó bá fẹ́ lo single quote tàbí double quote fún string ẹ, tó bá fẹ́ fi single quote tàbí double quote síbẹ̀, wàá lo nǹkan tó ń pè ní escape sequence. Ẹ jẹ́ ká àwọn nǹkan báyìí. Now, jẹ́ àwọn nǹkan tó ń jẹ́ nǹkan tí kinní yìí tó mean. Now, sometimes ó lè jẹ́ pé o fẹ́ lo apostrophe láàárín ọ̀rọ̀ rẹ, bí wọ́n pé I can't lie, I can't take the cup, I can't hold the mọ́ pé apostrophe wà ń bẹ̀. Náà tó bá fi single quote normally, ẹ̀yin pé ó ti gbé sábẹ́, ó ti yọ ìlà yẹn, ó ti yọ space yẹn, ó ti yọ kúrò ní ibẹ̀ fún wa. Náà ẹ jẹ́ ká ẹ jẹ́ kí nǹkan hàn yín. Náà tí má ṣe nǹkan báyìí, ẹ má bínú pé English ni màá fi eléyìí ṣe, mo kò sí wàhálà, mo kò fẹ́ jẹ́ kẹ́ mo fẹ́ fi nǹkan fẹ́ fi hàn yín ni. Láti má jẹ́ pé mo lo double quote nísìnyí, I can't take the cup. Now, ẹ rí pé mo lo double quote, mo lè lo single quote náà, ó possible. Tó bá lo double quote tó fi bẹ̀rẹ̀ string, ó dẹ̀ fi parí ẹ̀, o lè lo single quote láàárín ẹ̀, òun ló máa lò. Tó bá yẹ single quote ló fi bẹ̀rẹ̀, ó dẹ̀ fi parí, double quote tó máa lò láàárín ẹ̀. So tí n bá print lè nísìnyí, ó máa yọ normal "I can't take the cup." Now, tó bá jẹ́ pé mo fẹ́ lo double quote ní ìbàyìí nísìnyí, ẹ jẹ́ nǹkan tó máa ṣẹlẹ̀ tí n bá fi double quote sí ìbàyìí. Ẹ̀yìn pé ohun tó ṣẹlẹ̀ nísìnyí, ẹ̀yìn pé mo kíní yìí ó ń yọ error bíi red button, red something ní under ẹ̀ nísìnyí pé nǹkan tí bá sọ pé o ti bẹ̀rẹ̀ string yìí, o bẹ̀rẹ̀ pẹ̀lú "I can", so o fẹ́ kó lè ràn fẹ́ kó papọ̀, ó dẹ̀ wọ́n yẹ kó fi another quote síbẹ̀. So nǹkan la máa ń lò fún escape sequence. So instead of wọ́n gbà, rárá o, mo fẹ́ lo double quote tí mo fẹ́ lò nínú can't yìí, mo fẹ́ lò, kí ló ṣẹlẹ̀ nínú, mo fẹ́ lò, kò sí wàhálà, mo fẹ́ lò ní, ẹ jẹ́ kí n yí lò. Tó bá fẹ́ lò, kò sí wàhálà, kò sí ìyọnu bẹ́ẹ̀. Tó bá fẹ́ lò, wá kọ́ lo escape kíni, escape sequence. So ibi báyìí, wàá wá fi single slash wá fi síbẹ̀, so tá à ń pè ní slash àrùn báyìí. So tó bá ti lo single slash yìí, sórí kíní sọ pé escape nípa can't yìí print ẹ̀ mọ́, double quote yìí print ẹ̀ mọ́ t yìí.
Kò matter pé nǹkan tó fẹ́ nìyẹn fi bẹ̀rẹ̀ láti double, kò bá jẹ́ pé double quote ló fi bẹ̀rẹ̀. So jẹ́ ká wọ̀n ní ká nǹkan tí ó máa fún wa ní ìsàlẹ̀ code wa. Ó yẹ kó lè fún wa ní kíní yìí, ó yẹ kó lè yọ ní ìsàlẹ̀ code. Nǹkan tó ń pè ní escape sequence ní Python ní eléyìí. So oríṣiríṣi náà, nǹkan tí wọ́n jẹ́ ká tún mọ̀ ni pé nípa Python, wọ́n máa ń pè ní the in and the len function. In and what? In and len function. Tá bá kí la ń pè ní in, kí la ń pè ní len function? Mo kọ̀ ó ṣe ó pọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ wo méjì yìí, nǹkan tó jẹ́ ohun àbáṣe lè lò nínú Python. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo result eléyìí nísìnyí. Ṣe rí nísìnyí kọ "I can't take the cup"? Ṣe rí pé double quote yìí ó wà kí ni ó wọnú ẹ̀, kò sí wàhálà, ó lè bẹ̀rẹ̀ pẹ̀lú double quote àti lo double quote láàrin ẹ̀. The same thing with single quote náà, kò sí problem náà. Náà jẹ́ kí n fi nǹkan hàn yín. Now tí n bá jẹ́ pé nǹkan tó wà nínú string mi yìí, mo lo sabi, ok, really one, mo wá end ẹ̀, àbí mo end quote mi torí single quote mo fi bẹ̀rẹ̀, mo dẹ̀ end ẹ̀. Mo ní máa fi àyè sí ibi báyìí, ẹ jẹ́ n cancel àyè. So mo fẹ́ wo iye ọ̀rọ̀ mélòó ló wà nínú nǹkan tí mo kọ yìí, ọ̀rọ̀ mélòó ló wà níbẹ̀. So a lè lo function náà pè ní len, a lè pè ní len. So mo wá rí len, len ní orúkọ mi tó len tí wàá pè wá iye ọ̀rọ̀ tó jẹ́ tí iye word, iye alphabet tí Sabi Rilwan tó tẹ̀ tó jẹ́. So tá bá print ẹ̀ ní ẹsẹ̀, jẹ́ káwọn nǹkan tí a print ẹ̀, káwọn nǹkan tí ó máa fún wa ní ìsàlẹ̀ terminal wa. So yẹ kó lè gbé tẹ́ bá yín sí s 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, ó jẹ́ 13. Ṣé mẹ́tàlá ló máa fún wa? Ẹ jẹ́ ká wo nǹkan tí Python máa fún wa ní gẹ́gẹ́ bí èsì nǹkan tá a kọ kalẹ̀ yìí náà. Ní àwọn ṣe ràn lọ́wọ́. So a máa rí ẹ̀ka lè rí 13 gẹ́gẹ́ bí iye ọ̀rọ̀ tí Sabi Rilwan, iye tí ó jẹ́, kò sí wàhálà pẹ̀lú ìyẹn. So nǹkan tó kù tí a máa wò ni pé ó yẹ ká tún wo the in operation náà. So in operation náà máa ń jẹ́ pé ìyẹn máa ń ṣàlàyé fún wa pé ṣé nǹkan báyìí ṣó wà nínú ọ̀rọ̀ báyìí. Kò jẹ́ pé tí bá pè pé ṣé sà wà nínú Sabi, bẹ́ẹ̀ ni ó wà níbẹ̀, àbí sar wà nínú Sabi. So nǹkan tí in tó jẹ́ in, and normally in jẹ́ nínú, nǹkan tí ó jẹ́ ní Yorùbá náà nìyẹn. So Python náà lè lo string fún nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká wo result eléyìí tó ń print ìsàlẹ̀, ká lè move lọ sí the in operator before ká tó move lọ sí Python method tá lè lò, nǹkan tá lè fi string method, ká lè fi ọ̀rọ̀ orúkọ tá lè fi dá lára àbí tá lè fi ṣe, tá ń pè ní, táwọn olóyìnbó ń pè ní methods. Inú ohun tó mú kíní wa yìí, ṣùgbọ́n tá a bá ti ń bẹ̀rẹ̀ ní wọ́n ní dáadáa nísìnyí, ó máa fix ara ẹ̀, ó máa fast jù báyìí lọ. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi fún nǹkan tó jẹ́ kó slow báyìí, kí kíní yẹn kó slow. So ó sì máa ń run lọ́wọ́ báyìí. So tó lè bá ti run takùn máa lo in, bá ti lo in yẹn, èyí tó kù náà ni pé method tó wà nínú string. A ní gbà wá ní àsìkò púpọ̀. Now.
Máa pa ilé. Now, ká eléyìí tó lè run tán nísìnyí, ẹ jẹ́ ká wo okay. Ẹ kó lè run tán. Ẹ jọ̀ọ́, má bínú sí mi ní ohun ọ̀rọ̀ tó ń jẹ́ tó ń slow lẹ́nu báyìí. Now ẹ lè try in fẹ́ kọ in operator, mo fẹ́ sáré lò nísìnyí kó lè bá yé wa bí ó ṣe bá ti jẹ́ báyìí. Eléyìí tó kù mọ́ nísìnyí, ó yẹ kó lè fast jù báyìí lọ. Kí ni ó ń slow? Mo mọ̀ nǹkan tó jẹ́ pé kó máa gbà wá ní àsìkò púpọ̀ báyìí láti print. Ẹ má jẹ́ pé yẹn pé Visual Studio Code ò slow báyìí o, but tó bá ń program nínú Visual Studio Code kò slow báyìí láéláé. Ẹ̀kẹsẹ̀ wá ti rí result ẹ̀, ṣùgbọ́n ọlá nǹkan tí mo ń ṣe nísàlẹ̀ tí mo run other application mi tí mo run ní under program mi tó jẹ́ kí kíní yìí possible, òun ló jẹ́ kí ó máa slow báyìí. But ayé nǹkan tó wà níbí báyìí ń pé 15 ló fún wa. Why tó fi jẹ́ 15 tó fún wa níbí báyìí? Ẹ ká wo nọ́mbà nǹkan tó wà níbí báyìí jẹ́ 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14. Ah, gbogbo ọ̀rọ̀ tó wà níbí báyìí 14, ṣùgbọ́n Python fún wa 15. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ mọ̀ pé space wà níbí báyìí? Ṣé rí space tó wà níbí báyìí? Python kà gẹ́gẹ́ bí character ni, òun gẹ́gẹ́ bí ọ̀rọ̀. So tó bá fi space sí àárín ọ̀rọ̀, Python máa kà á sí àti kíni ní pé òun náà ọ̀rọ̀ náà lòun náà ló ṣe fún wa ní 15 ní ibi báyìí. So má jẹ́ kó yà wá ní ẹnu. Now mo fẹ́ wo nǹkan nísìnyí, mo fẹ́ wo bóyá ìkíní kan wà nínú ọ̀rọ̀ mi. So mo lè ṣe pé print, mo lè ní pé okay, Sabi mo fẹ́ wà bí, okay, Sabi, mo fẹ́ wo bóyá ó wà nínú ọ̀rọ̀ tí mo kọ ní. Kí ni orúkọ ọ̀rọ̀ wa? Orúkọ mi ni ọ̀rọ̀, ẹ ṣáà mọ̀ orúkọ mi, orúkọ mi. So nǹkan tó ń sọ ní ìbá ni pé mo fẹ́ wò bóyá pé orúkọ yìí ṣó wà nínú orúkọ mi. Ẹ mọ̀ pé Sabi ilé one ni ó wà níbí báyìí. Ṣé Sabi ṣó wà níbí báyìí? Ẹ jẹ́ ká run ẹ̀ ká wò bóyá Python máa wò bóyá orúkọ yìí wà nínú ọ̀rọ̀ mi. So tó bá wà níbẹ̀, ẹ máa rí true. Tí ò bá dẹ̀ sí níbẹ̀, ẹ máa rí false. So nǹkan tó wà pẹ̀lú Python nìyẹn, nǹkan tá ń pè ní in operator ní Python nìyẹn. So ẹ jẹ́ ká wò náà kó di fún answer wa. So kí la rí nísàlẹ̀ nísìnyí? Ṣe a rí kíni? A rí true. True jẹ́ pé bẹ́ẹ̀ ni ó wà nínú ọ̀rọ̀ wa. So that is len and what and in function ní fún a lò fún string. Now there is one thing again tó yẹ kẹ́ mọ̀ tá à ń pè ní methods nínú Python. Ṣé methods jẹ́ nǹkan tó jẹ́ pàtàkì lórí oríṣiríṣi data types. Sórí every data types ló ní method, ló ní bó ṣe lè ṣe àwọn nǹkan tó lè fi ṣe tó là ń pè ní method. So ẹ jẹ́ kí n fi nǹkan wọ̀nyí. Now ẹ rí, mo fẹ́ wo method tó wà lórí string yìí. So mo lè ṣe pé orúkọ mi, tí bá lo dot, so ó máa gbé oríṣiríṣi methods. Normally ó kó gbé oríṣiríṣi methods tó wà ní orúkọ mi, ṣùgbọ́n there is another way to do it. Ṣe rí ẹ ṣe ti rí àwọn methods tó gbé jáde? Ó gbé start with, replace, format, encode, capitalize, case fold, center, count, ends with, expand tabs and find, tó pọ̀ ní oríṣiríṣi. Àwọn míì tó wà nísàlẹ̀ náà, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà kọ́ la máa lò. Máa lo ìwọ̀nba díẹ̀. Ẹ wá lẹ́yìn fúnra yín náà, tẹ́ bá wá dé ilé, tẹ́ bá jókòó fúnra yín, ẹ̀yin náà ẹ try yòókù fúnra yín. Tó bá jẹ́ pé wàhálà ni fún yín, mí lè gbé pé character ó lè jẹ́ argument méjì ló máa béèrè lọ́wọ́ yín. Ẹ wo Google, Google máa ṣàlàyé bẹ́ẹ̀ ṣe lè lò ó fún yín. Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà kọ́ la máa mọ, àwọn díẹ̀díẹ̀ la máa wò ní inú ẹ̀. Now nǹkan tó fẹ́ ṣe àti máa àwọn kíni ó máa nira díẹ̀ fún mi. So mo fẹ́ ṣe nǹkan nísìnyí. Ṣé gbogbo method mo fẹ́ print ẹ̀ sí Ojú àwòrán mi. O lè print gbogbo ẹ̀ sójú àwọn ẹgbẹ́ wọn tí method tí o lè lò lórí àwọn nǹkan tó lè fi orúkọ ọ̀rọ̀ yìí tó lórúkọ mi, nǹkan tó lè fi ṣe, a lè print ẹ̀ sójú ẹ̀rọ wa. So a lè ṣe print, wàá lo dir tó ń pè ní directory. So orúkọ mi, so orúkọ mi, so ó kún tó yẹ pé gbogbo nǹkan tó lè fi orúkọ mi tó lè fi ṣe. So kí ni, ẹ jẹ́ kí n print ẹ̀ nísìnyí. Ó yẹ kó lè gbé answer yẹn, kó lè gbé jáde fún mi ní ojú terminal mi nísìnyí. Gbogbo nǹkan tá lè fi orúkọ mi tá lè fi ṣe pátápátá, gbogbo ló máa gbé sí ìsàlẹ̀ terminal wa. So ẹ jẹ́ ká ní sùúrù, ó ṣì ń print ẹ̀ jáde nísìnyí. Náà pé ó ti ń yá nísìnyí, kíní yẹn ó ti ń yá, kò dàbí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé rí ẹ gbogbo àwọn methods tá lè lò ní tá lè fi ṣe kí nǹkan tá lè fi Python ní ṣe, gbogbo ẹnu pátápátá náà kò ṣe gbogbo la máa wo, torí ó máa gbà wá ní, ó máa gbà wá ní bí wákàtí máa gbà wá máa pọ̀. Ṣùgbọ́n mo fẹ́ copy gbogbo methods yẹn, so màá máa wò ní ọyọ kọ̀ọ̀kan. So ẹ jẹ́ kí n copy ẹ̀, kò sí wàhálà, mo lè copy ẹ̀. Jẹ́ kí n copy ẹ̀, copy. So mo wá lè wá ibà ní sí kí n kàn fi sínú, màá kàn fi sí gẹ́gẹ́ bí quote, màá fi sí bí comment so that kò ní affect code wa. So mo sọ fún yín bá ṣe máa ń ṣe comment ní inú Python. So eléyìí yẹ kó jẹ́ kíní fún wa. So gbogbo methods yẹn lélẹ̀, ẹ jẹ́ kí n àwọn eléyìí tó kọjá ìlà yìí, ẹ jẹ́ kí n bá wọn wálẹ̀ so that a máa lè rí gbogbo ẹ̀ pátápátá. Mo fẹ́ jẹ́ kí nǹkan náà kó miss, mo fẹ́ gbé sí ojú àwòrán wa so that kò ní jẹ́ wàhálà fún wa. Ẹ jọ̀ọ́ má bínú pé mo ṣe nǹkan báyìí. Ìwọ náà lè ṣe báyìí, kò sí wàhálà, kò sí problem pẹ̀lú ẹ̀. So method normal kíní ni, kò sí ohun tó burú ń bẹ̀. Gbogbo náà kọ́ la máa há sórí òòrè á gbogbo ilé má bẹ̀rẹ̀ sí ní há gbogbo ilé sórí, kí ló nǹkan tó wà lórí ju gbogbo ilé lọ. So a kò fẹ́ lo àwọn, a kò máa lo àwọn díẹ̀ díẹ̀ nínú ẹ̀ la máa lò nínú ẹ̀, kò ṣe gbogbo náà la máa lò. Now ẹ wò, ṣe rí gbogbo àwọn methods yẹn lélẹ̀ tá lè lò ní lórí string wa. So a kò máa lo àwọn díẹ̀ ń bẹ̀. So èyí tí mo kọ́kọ́ fẹ́ lò ni pé mo fẹ́ lo èyí strip yìí. Kí ló ń pè ní strip? Strip jẹ́ ó máa ń yọ space, àyè tá a bá fi lẹ̀ níwájú àbí ní ẹ̀yìn. Now ẹ jẹ́ ká wo ṣé orúkọ mi yìí, tí n bá, ẹ jẹ́ kí n fi àyè sílẹ̀ báyìí, mo fààyè lẹ̀ báyìí, mo wá lẹ́yìn báyìí náà, mo fààyè lẹ̀. Ẹ mọ̀ pé normally Python máa print kìíní gẹ́gẹ́ bí ó máa pa èyí náà, òun máa ṣe as character pé òun ọ̀rọ̀ orúkọ lòun náà, ṣùgbọ́n a lè yọ kù ká tó bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan ohun tí a bá fi ṣe pẹ̀lú string wa. So mo lè ṣe báyìí print, so mo lè lo method yẹn pẹ̀lú ẹ̀. Màá kọ́ lè kí ni, màá kọ́ jẹ́ yọ directory kó ń bẹ. So ibi báyìí màá kọ́ lo dot kí ni, dot strip àbí dot strip. Ó sì pé so tó bá ti lo anything, tó bá anytime tó bá ti lo method, o gbọ́dọ̀ fi bracket sínú ẹ̀. Kí ni o gbọ́dọ̀ fi bracket? Torí ìgbà míì string, nǹkan tó yẹ kí bracket wà ní pé ìgbà míì àwọn method yìí máa ń take argument, pé kò gbọ́dọ̀ fa àwọn ọ̀rọ̀ míì sínú ìgbà yìí. Ṣùgbọ́n strip yóò take argument pé à mo fẹ́ yọ space ẹ̀yìn, mo lè fẹ́ yọ space iwájú. Ẹ jẹ́ kí n print ẹ̀ kí n wo nǹkan tí Python máa fún wa gẹ́gẹ́ bí answer wa. Ó yẹ kó lè yọ sí ìsàlẹ̀ ní ìbáyìí. So kò sí wàhálà pẹ̀lú ìyẹn. Ṣẹ̀rí nísìnyí pé ó ti yọ space àbí ó dẹ̀ yọ space àárín yẹn, lílé wọn ló yọ kúrò ní ẹ̀yìn. Ẹ jẹ́ ká tún wo nǹkan náà, ẹ jẹ́ ká tún wo count náà, ká wo kí ni count ní kí ló náà ṣe jẹ́ ó jẹ́. Ẹ jẹ́ ká yọ strip yìí, ká lo kí ni, ká lo count method, ká lo òun náà ń bẹ̀. So ká wo nǹkan tí count náà tó máa fún wa. So ó dà count yìí máa fún wa ní pé ó máa ka iye ọ̀rọ̀ yẹn, òun ni count máa ṣe, ó máa ka iye kí ni, iye ọ̀rọ̀ tó wà ní inú kíní yìí. So ẹ jẹ́ ká run ẹ̀, ká wo nǹkan tí answer wa máa jẹ́. So tí wọ́n ní ìsàlẹ̀ yìí báyìí, ẹ máa tètè lè máa tètè run tán nísìnyí. So nǹkan mìíràn tá tún máa wò nísìnyí ni pé a tún máa wo capitalize yìí àti title yìí, a tún máa wò òun náà.
nǹkan ohun tó tún tán lè fún wa ní inú Python tó ń jẹ́. Ṣùgbọ́n náà kọ́ la máa wò tó yára bẹ̀rẹ̀ sí ní gbogbo àwọn eléyìí, òun máa gbà wá ní àsìkò láti wá gbogbo àwọn eléyìí. A máa wo find yìí. Tí wọ́n náà bá dé ilé, tó bá wà ló fún ẹ, o lè try gbogbo àwọn eléyìí. Tó bá ní problem pẹ̀lú ẹ, jẹ́ kí n mọ̀ nínú comment section. A máa ṣe àròyé fún yín. Ṣùgbọ́n ìwọ náà lè try ẹ̀ fún ẹ, kò sí wàhálà ń bẹ̀. Bá ṣe máa ń learn nìyẹn. Tí olùkọ́ bá kọ́ wa ní nǹkan nínú kíláàsì, àwa náà fún wa máa lọlé, a máa lọ wá nǹkan mìíràn tí lè ṣe. Torí ẹ̀ ló máa ń tó assignment tó máa ń gbé fún wa, máa ń ah, assignment ti le ju, wọ́n máa kọ́ wa ní nǹkan kékeré, máa kọ́ wa ní nǹkan ńlá. Okay, takes at least one argument. Nǹkan tí mo sọ ilé wípé count sọ wípé, ah, argument gbọ́dọ̀ wà ní báyìí. Count kan tí count sọ wípé ó sọ fún wa wípé count jẹ́ pé iye lẹ́tà ló wà ní báyìí. Ká ní pé lẹ́tà e yìí nísìnyí, wọn pé lẹ́tà e mélòó wà ní báyìí? One, two, méjì ni. So máa pé count lẹ́tà e tó wà níbẹ̀. So mo lè kọ, màá kọ̀kọ́ e sí báyìí. So ó máa count, ó máa wo iye e tó wà ní báyìí fún mi. Jẹ́ kí n tún run. So náà pé kò sí wàhálà, ìmọ̀ professional gan máa ṣe mistake ní inú Python. So but Python máa sọ fún mi pé, ah, ibi tí wàhálà ẹ̀ wà lélẹ̀. Ṣe é pé type error, count takes at least one argument, zero is given. That is, ó ní nǹkan mìíràn tó yẹ kó ṣe fi sínú ẹ̀. Ṣùgbọ́n tó bá ti locate error ẹ̀, kò sí wàhálà pẹ̀lú ẹ̀. Ṣe é kó sọ pé ó yẹ kí ni ó yọ two. Ẹ máa ń pẹ́ Zlatan ya Zlatan tó máa ń lo, ó ní èdè kan tó máa ń lo kapach ẹ̀hún kan bẹ́ẹ̀. So tó máa ń ká kí n gbọ́ iye mélòó tí wà nínú ọ̀rọ̀ tí Zlatan máa ń lò yìí. Má bínú ẹ̀yin, kí ló kọ ẹ̀. So o lè lo count, o lè lo fún nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ káwọn náà máa pè ní start with. Ẹ jẹ́ ká wo start with, start with, start with. Now, ṣé start with nísìnyí, ó ń pè àwọn máa bẹ̀rẹ̀ pé, ah, ṣé ọ̀rọ̀ yìí ṣó bẹ̀rẹ̀ pẹ̀lú e? Ẹ jẹ́ kí n yọ space yìí kún mi báyìí kó má jẹ́ pé ó máa jẹ́ wàhálà fún wa. So ṣé ọ̀rọ̀ yìí ṣó bẹ̀rẹ̀ pẹ̀lú e? Ṣó bẹ̀rẹ̀ pẹ̀lú? Rárá, kò bẹ̀rẹ̀ pẹ̀lú e. Ẹ jẹ́ ká wọ̀n ní káwọn nǹkan tí Python máa fún wa. Òun náà pè ní start with, pé ṣó bẹ̀rẹ̀ pẹ̀lú e. The same thing with the ends with. Tẹ bá yìn báyìí, ẹ jẹ́ ká wo èyí tó jẹ́ ends with. Ends with náà yẹn máa wà níbẹ̀. The same thing máa bẹ̀rẹ̀, máa wọ pé, ah, ṣé ọ̀rọ̀ yìí ṣó ìparí ẹ̀, ṣé lẹ́tà e ni ó parí ẹ̀? Tó bá yẹ pé lẹ́tà e kọ́, ó máa ní, à, gbára o. Tó bá jẹ́ pé e ló parí ẹ̀, máa rí bẹ́ẹ̀ ní ìsàlẹ̀ terminal wa. Now mo ti láti lo len function yìí, àti lò nípa àfi wo iye word, iye lẹ́tà tó wà nínú Python, tó wà nínú strings wa. Àti lò yẹn láti ilẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. So èyí tó kù nísìnyí ni pé ẹ jẹ́ ká wo this replace. Replace wà, ó máa ń lò, a máa lò very very important something a máa ń lò ní inú Python. Inú ìṣẹ̀lẹ̀ tí kìíní ìtọ́jú máa pẹ́ máa ṣe díẹ̀ báyìí. Ẹ jẹ́ kí n tún run. So mo ti tún run again. So ó yẹ kó lè yọ pé true, false, torí pé irọ́, rárá, rárá, Sabi yìí kò bẹ̀rẹ̀ pẹ̀lú e, ó bẹ̀rẹ̀ pẹ̀lú kíni? Pẹ̀lú s. And ìgbà míì e lè wà ní ìbàyìí. Tó bá jẹ́ capital letter e ló wà níbẹ̀, tó dẹ̀ fi small letter e sí báyìí, á sọ pé rárá, kò bẹ̀rẹ̀ pẹ̀lú e, ṣùgbọ́n ó ní láti change ẹ̀ sí and ó ní láti convert kíní yìí. Ẹ jẹ́ ká wo nǹkan tí Python máa fún wa ní ìsàlẹ̀ yìí. So nǹkan replace yìí náà ni mo fẹ́ la fẹ́ wò nísìnyí. Nǹkan tí replace yìí, nǹkan tó lè ṣe, nǹkan tó ń ṣe ọgbọ́n nínú Python. Ṣé replace bí orúkọ ẹ̀ ṣe jẹ́, ó ní pé ṣe replace jẹ́ pé ok, eléyìí fi eléyìí kó fi rọ́pò eléyìí. Ìrọ́pò ni replace yìí jẹ́. Nípa tó bá jẹ́ pé e ló wà nígbà yìí, Sabi nísìnyí, mo fẹ́ sọ di, mo fẹ́ lo e mọ́, i ni mo fẹ́ jẹ́ kí e máa jẹ́, mo lè lo kí ni, màá kọ́ lo replace fún ni adẹ́rí answer wa ní ibẹ̀. Ẹ jẹ́ kí eléyìí kó print tán fún wa, ká wá ṣe wá wo ti replace yẹn. A bá ti wo replace, a lè máa wo find, capitalize and title. So yòókù, inú mi á dùn tẹ́ bá lè gbìyànjú ẹ̀ fún wa yín tẹ́ bá dé ilé àbí tẹ́ bá ń wà ní less busy fún wa yín. So bá ṣe máa ń learn nípa programming nìyẹn. Torí iṣẹ́ sì pọ̀ láti fẹ́ ṣe lórí string yìí. So a ṣì ń retí kí ó parí Result wa kó yọ ní ìsàlẹ̀ terminal wa nísìnyí. So tó wá ti yọ nísìnyí, ó náà pé èyí tó máa kù náà ni pé ó máa fi yẹ kó lè fún wa ní answer wa ní ìsàlẹ̀ yìí. Mo mọ nǹkan tí kí ni so tuntun tuntun slow padà, kò sí wàhálà. Kódà kó slow bí ìgbín gan, a máa parí nǹkan nípa data nípa string ní ẹ̀kọ́ tèní. Ṣùgbọ́n wọ́n tó máa ń lo, mo sọ fún yín, tẹ́ máa ń lo other, kí ló kọ ẹ̀, kò ní slow báyìí. Má rò pé Visual Studio Code slow rárá o, kò slow báyìí. Ọlá pé nǹkan tí mò ń run nísàlẹ̀ ló jẹ́ kó pẹ́ mi díẹ̀ báyìí. Ṣùgbọ́n eléyìí ó yẹ kó lè fún wa ní answer wa answer. Ẹ jẹ́ kí n ní sùúrù díẹ̀ fún answer wa yìí kó yọ fún wa. Ah, kò sí wàhálà, parí ẹ̀ náà ni. Ó sábà pé wàá parí ẹ̀ náà ni, kò sí wàhálà. Ah, kó ẹ̀ kó slow jù báyìí lọ, a máa parí kíní fúnra wa. So kò sí problem kan kíní bóyá slow ló jẹ́ kí n lè try àwọn yòókù náà tó yẹ ká try àwọn most of mi náà, ṣùgbọ́n kò sí wàhálà. Màá wo ti àwọn èyí tó jẹ́ tó máa sábà lò jù very well, tá a máa ń lò jù nínú Python, tó jẹ́ pé kò sí bó ṣe fẹ́ program, ó máa lò, máa nílò ẹ̀ ní either one way or the other. Irú capitalize yìí, dot lower àti dot upper yìí, ó wà very very important. So it's tied to àwọn eléyìí tó bá jẹ́ èyí tó bá ti ní is yìí, ó máa fún wa ní dá òótọ́ àbí irọ́. But tó bá fẹ́ lò pé title nìkan ló fẹ́ lò, ó máa fún ẹ ní, ó máa change ọ̀rọ̀ yẹn sí, ó máa change àkọ́kọ́ ọ̀rọ̀ sí capital letter. Àkọ́kọ́ ọ̀rọ̀ kọ̀ọ̀kan nínú sentence tó type, nínú ohun àkójọpọ̀ ọ̀rọ̀ tó type kalẹ̀, ó máa change kankan nínú wọn sí capital letter. Díẹ̀ dẹ̀ ni is upper yìí, ó máa change gbogbo ẹ̀ sí, ó máa change gbogbo ẹ̀ àti ìbẹ̀rẹ̀ o, àtẹ̀yìn o, gbogbo ẹ̀ ló máa change sí capital. Ẹ ti rí pé ó ti yọ kíni, ó ti yọ first sí ibà yìí. Ẹ jẹ́ ká wo upper yìí, dot upper, dot upper. Now dot upper yìí kò ní argument nínú. Ẹ jẹ́ ká má fi argument, a lè fi argument. Tá a bá fi argument, ó máa fún wa ní, Python máa fún wa ní error pẹ̀lú. Ẹ jẹ́ ká wo is upper yìí, dot upper yìí tó máa fún wa. Mo sọ fún dot upper máa fún wa ní kíni, ó máa jẹ́ kí gbogbo ẹ̀ kó jẹ́ kíni, kó jẹ́ capital letter. Òun ni dot upper máa fún wa. Now nǹkan náà pẹ̀lú náà ni capitalize. Kò sí capitalize yìí jẹ́ ni pé ó máa ṣe àkọ́kọ́ ọ̀rọ̀ eléyìí nìkan, s ó máa jẹ́ capital letter, àwọn yòókù máa jẹ́ small letter. Ṣe ní pé ó ti jẹ́ Sabiri ló wà ló sọ gbẹ́ di capital letter. Ẹ jẹ́ ká wo dot lower. Ẹ jẹ́ kí n sọ kí ni kí n lo, ní kí n lo, kí n kó change ọ̀rọ̀ yìí, kí n sọ gbẹ́ di upper letter, upper case. So mi lo Sabi Rilwan. Now tí n bá fẹ́ sọ gbogbo ẹ̀ di small letter nísìnyí, màá kọ́ lo dot kíni, dot lower. Ṣé rí àwọn kíní kò fi bẹ́ẹ̀ nínira tó bá ti mọ nǹkan tó ń ṣe. So dot capital letter kọ́, ẹ kí n yọ capital letter kún bẹ́ẹ̀, small letter máa dot lower. So dot lower yìí, tí n bá run ẹ̀ nísìnyí, ẹ kí n run ẹ̀, ẹ máa rí gbogbo ẹ̀ Sabi Rilwan máa di small letter padà sí ìsàlẹ̀ níbí báyìí. Dọ̀yìn tí mo fẹ́ yẹ ká túmọ̀ gan, òun náà ni ṣe rí dot, kí ló kọ yìí, dot split. Split yìí, in fact, ó wà very, in fact, in fact pé òun wà very, one is the most important of all these methods. Torí ìgbà míì gan máa fẹ́, tó bá jẹ́ pé o fẹ́ grab a particular word nínú ọ̀rọ̀ ẹ, o ní láti split ẹ̀. Split jẹ́ pín, wàá pín yẹ́lẹyẹ̀lẹ. Tó bá pín, oníkálukú á wá di tìní ẹ̀ á dì í mú. So òun náà pè ní split. Now ẹ jẹ́ kí eléyìí bá, tí eléyìí bá ti download tán, tí eléyìí bá ṣe tán nísìnyí, a máa lo dot split yẹn, a máa lò fún kínní. Ṣé rí, màá fi orúkọ mi máa fi sí ibi Sabi Rilwan yìí, màá lo orúkọ mi. Ẹ̀hẹn, ṣe kó ti sọ gbogbo ẹ̀ di kíni, small letter tá a lò fún lower. Now tí n bá fẹ́ lo pé mo fẹ́ lo, okay o, mo fẹ́ lo orúkọ, let's orúkọ ọ̀rẹ́ mi. Okay, orúkọ ọ̀rẹ́ mi ni Bílíámínù, Bílíámínù, Bílíámínù Chinedu, Chinedu, Chinedu. Ẹ jẹ́ kí n lo Àjàní, Àjàní, Àjàní. Now mo fẹ́ pín àwọn orúkọ yìí, mo fẹ́ pín Bílíámínù, mo fẹ́ pín Chinedu, mo fẹ́ pín Àjàyí, mo fẹ́ pín. So mo á lo kí ni? Màá lo split ní ìbáyìí. Màá lo kí ni? Màá lo split, split. Now tí bá ti lo split pẹ̀lú kí wọ́n máa pín kíní, ẹ máa ó máa pín sí gẹ́gẹ́ bí array. So ẹ jẹ́ ká pín, jẹ́ kí n lò. So tí bá ti lò nísìnyí, ẹ máa rí ó máa yọ Bílíámínù sọ́tọ̀, Chinedu sọ́tọ̀, Àjàní sọ́tọ̀. So òun là ń pè ní splitting. So àwọn lè access kọ̀ọ̀kan náà pẹ̀lú nọ́mbà. Òun ni a fẹ́ ṣe nísìnyí, là ń pè ní string slicing. Ṣe rí nísìnyí, ẹ̀ ń put fi sínú nǹkan tó ń pè ní array, tó ń pè ní list lélẹ̀. Ṣe array lélẹ̀ báyìí, list náà ń pè lè list lélẹ̀. Ṣe rí pé Bílíámínù ọ̀tọ̀, Chinedu ọ̀tọ̀, ó pín, Àjàní kíni ọ̀tọ̀. So nǹkan tó wá ń bẹ̀ nísìnyí ni pé ṣe rí nǹkan tí mo ṣe, ẹ jẹ́ ká wá wo string slicing, bá ṣe lè pín ọ̀rọ̀, bá ṣe lè gé ọ̀rọ̀, nǹkan tó ń pè ní string slicing yẹn. Ṣé ọ̀rọ̀ yìí náà bó ṣe wà yìí, ohun array lòun náà lọ́tọ̀, array ni. Ṣé rí ọ̀rọ̀ yìí bó ṣe wà yìí, array ni. O lè access nǹkan kan nínú ẹ̀ bó ṣe wà yìí, o lè access ẹ̀ ní ọyọ kọ̀ọ̀kan. Ká ní pé mo fẹ́ access b yìí nìkan, mo fẹ́ print b sójú àwòrán mi, mo lè ṣe pé print, print yìí máa ṣe kí ni? Print kí ni? Orúkọ mi, àbí orúkọ mi, orúkọ mi. So ṣe rí array, ó máa bẹ̀rẹ̀ láti zero. Ṣe rí b number zero náà fún, I number one, L number two, eléyìí number three, number four, number five, and so on and so forth. Tó bá pé b mo fẹ́ mú, màá fi ọ̀hún lè náà pè ní square bracket, màá fi sẹ́yìn ẹ̀, màá fi zero sí. Ó ní pé ah, lọ síbi orúkọ mi o, ibi tí nọ́mbà èwo náà fún nọ́mbà zero, èwo náà fún nọ́mbà zero, yá pin fi hàn sójú àwòrán mi. Ẹ jẹ́ ká print kínní, ẹ jẹ́ ká print ẹ̀ káwọn nǹkan tó yẹ, ó yẹ kó lè gbé b sí ìsàlẹ̀ terminal wa gẹ́gẹ́ bí result wa ní ibí báyìí. Yìí náà ń pè ní string accessing. So bó ṣe wà yìí nísìnyí, a tún lè ok, ló bá yẹ pé ah, mo fẹ́ yọ Billy bí Michael Jackson, Billie Jean. So mo fẹ́ yọ Billy ni mo fẹ́ yọ yìí báyìí. Mi ò fẹ́ B nìkan, mo fẹ́ yọ pé Billy ni mo fẹ́ yọ. Wọ́n pé ah, kí ni màá ṣe? Wọ́n pè wọ́n ní pé ah, kí ló yẹ kí n ṣe yìí báyìí o? Ok, màá kọ́kọ́ kọ, kò sí wàhálà, màá print orúkọ mi àkọ́kọ́ zero, màá tún kọ print orúkọ mi yẹn kejì, màá sọ gbẹ sínú variable, màá join papọ̀ mọ́ àwọn. Ah ah, Olúwa wọn fún Python ṣẹ́ṣe nìyẹn. Kí ló dé? Ṣógun láyé ni? Kò ní wàhálà tó bẹ́ẹ̀ yẹn. Olùkọ́ ló pè ní string what? String slicing. So ó ní bá ṣe lè ṣe yẹn náà, máa fi hàn yín. Bóyá Billy ló fẹ́ yọ, kò sí wàhálà, Billy nìkan o lè yọ Billy, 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 bí kọ́lédé wá ní Billy àbí kò sí wàhálà, o lè yọ Billy yẹn náà nínú ọ̀rọ̀ yìí. Òun náà pè ní string kí ni? String slicing. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo èyí tá a kọ́kọ́ ṣe tán yìí náà, ká wo result ẹ̀, nǹkan tó fún wa, ká tó lè bẹ̀rẹ̀, ká tó lè lọ síbi string slicing yẹn. Kó má dàbí pé a ṣe nǹkan, a ṣe yẹn tán ká tó move lọ sí ìdí ìkejì míì. So tá a bá ti wo string slicing yìí, then a máa wá wo iṣẹ́ kíláàsì díẹ̀díẹ̀. So string slicing yìí, mo ní gbà lásìkò. Ẹ bá lè lọ fún, ẹ bá lè search Google string slicing, ẹ máa oríṣiríṣi bẹ́ẹ̀ ṣe lè slice the string. Ṣùgbọ́n màá kàn fi ìwọ̀nba èyí tẹ́ ẹ kẹ́ lè mọ̀. Tó bá ti mọ èyí tí mo fẹ́ kọ́ yìí, wàláì tàláì, àyè yòókù tó wàá ṣe, ó rọrùn fún ẹ láti ṣe, láti slice the string, láti yọ nǹkan tó bá wù ẹ́ nínú string fún ẹ nínú string. So ẹ jẹ́ ká wo nǹkan tí eléyìí máa fún wa, answer tí ó máa fún wa. Ó tún ti bẹ̀rẹ̀ slow àbí? Máa gbá etí ẹ̀, kò sí wàhálà, àparí ẹ̀ náà ni. Kò bá wẹ̀ kó slow bí ìjàpá àbí bí kí ló kọ̀ bí ìgbín, gbogbo ẹ̀ náà máa tán lọ́jọ́ kan náà ni, kò sí wàhálà. Fún mi lásìkò díẹ̀, a máa tó parí ilé.
Ẹ má bínú, ẹ ní sùúrù fún mi fúngbà díẹ̀, ó máa tó fún l'answer mi. Mo kò fẹ́ wo answer tó máa fún mi ní ojú àwòrán mi ni. Tó bá ti fún mi l'answer yìí, kò sí wàhálà pẹ̀lú èyí tó kù. Now, bá tẹ̀sí wá ti wo slide yìí díẹ̀ báyìí, a máa move lọ sí iṣẹ́ kíláàsì tó máa ṣe fún wa, tó máa ṣe pẹ̀lú wa, tí tó máa fi yé wa yékéyéké. Kí ló pọ̀ sí yá nísìnyí? Jẹ́ ká wo answer wa ní result. Ṣe ní ìṣẹ́ ó ti yọ kí ni? Ó yọ b sísàlẹ̀ ní pé zero ní b. Tó bá ní pé now, nǹkan tí mo sọ pé mo fẹ́ yọ bílí, bílí mo fẹ́ yọ, bily mo fẹ́ yọ. So wà wọ́n náà pè ní colon, pé bẹ̀rẹ̀ láti zero máa lọ títí dé orí tí a mọ̀ pé eléyìí máa jẹ́ zero, eléyìí jẹ́ one, eléyìí jẹ́ two, eléyìí jẹ́ three. Wàá stop three àbí? A lè stop three, but ẹ jẹ́ kí n tẹ four. Màá fi nǹkan wọ̀nyí sìn. Ẹ jẹ́ kí n hàn ẹ̀. So dáwọn nǹkan tí Python máa fún wa, wọn kí lè ṣe máa slow, kó má dàbí tẹ̀kan yẹn, ó dà pé lè máa fast díẹ̀ ẹ̀, àdúpẹ́ fọlọ́run. So eléyìí fast láti run. Now, ẹni pé ó máa gbé bílí jáde fún mi báyìí. Ah pé ah, but ah, ó pé ọ̀gbẹ́ni náà ṣebí four yìí, èyí ilẹ̀ kò ti dúró náà, kò ṣe bí báyìí, kò yẹ ah, nǹkan tó ń báyìí zero one two ẹ̀ta lélẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣé rí Python, ṣé yóò máa pín zero one two three four? Ṣé rí ẹlẹ́ẹ̀kẹrin yìí kò ní print ẹ̀, three ló sì máa dúró. Kọ́ tó máa ń pè ní array slicing ní ẹ̀yìn táwọn ọ̀jọ̀gbọ́n tó máa ń ṣe data science, NumPy, wọ́n máa ń rí nǹkan bá wọ́n ń lo slicing a lot. So nǹkan ni wọ́n pé four yìí ò ní print, ibi three ló ti máa dúró. Now, a tún lè access ẹ̀ láti ẹ̀yìn yìí, a lè wá àríwá látẹ̀yìn. Ṣé rí atúwájú pàtẹ́yìn láti fẹ́ máa wá orúkọ nítorí mo fẹ́ yọ Àjàní yìí, kò sí wọlé pé Àjàní. Ṣé rí mo pé space náà, ọ̀rẹ́ náà, ọ̀rọ̀ náà lòun náà máa count ẹ̀, o lè lò láti wájú, but tó máa fẹ́ jẹ́ pé minus mo fẹ́ lò, ṣé rí i minus one ni látẹ̀yìn, n minus two, minus three, minus four, minus five. So mo fẹ́ bẹ̀rẹ̀ láti minus five yìí, mo fẹ́ dúró ní minus one. Ẹ jẹ́ ká lò ní inú Python ní string slicing. So minus five tó kí ni? Minus one. Ẹ jẹ́ ká wò bóyá ó máa fún wa ní Àjàní gẹ́gẹ́ bí èsì wa ní ìsàlẹ̀ terminal wa. Ẹ jẹ́ àwọn nǹkan tó máa fún wa ní ìbáyìí, bóyá ó máa fún wa ní nǹkan tá a béèrè fún. Eléyìí tẹ̀ kò tẹ̀ slow mọ́, ọpẹ́ ní fọ́lọ́run. Ṣẹ̀rí, ó fún wa ní Ajan, ó yọ i yẹn kò ṣe kún sọ fún pé eléyìí minus one, minus two, minus three, minus four, minus five, kò ní print minus, kò ní print minus one, kò ní print minus one yìí torí pé minus five láti dúró. Oh, this is minus five àbí? Minus four, minus three, minus two, minus one yìí kò ní print ẹ̀. Ṣé èyí bẹ́ẹ̀ nísìnyí? So tó bá fẹ́ lo nǹkan báyìí nísìnyí, ẹ jẹ́ ká lo nǹkan bí ká lo bí minus six to minus one. Ẹ jẹ́ ká wọ́n máa fún wa ní Àjàní. Jẹ́ òbí wọn fún alájàní. Tí wàá ti fún alájàní báyìí, ah, wàhálà ti dé nìyẹn o. Àbí ká wọ́nà kan náà tá máa fi ṣe kíní tó máa fún wa ní Àjàní nìyẹn. Sí wàhálà, ó sì ń ràn lọ́wọ́. Ah, wọ́n náà. Máa slow o. Okay. Ó dà pé too fast náà nísìnyí, kò slow mọ́ bí ti tẹ́lẹ̀ mọ́. Ah, ó yá náà. So ó yẹ kó lè fún wa ní báwọn pé minus one, minus two, minus three, minus four, minus five, minus six ní space yìí. Ó yẹ kó lè fún wa ní, kò ní yọ space yìí, kò ní fún wa ní final space àyọkù. So nísìnyí máa pé minus six ò ní sí láàrin nǹkan tó máa minus ẹlẹ́kẹfà kò ní sí láàrin nǹkan tó máa print jáde fún wa nìyẹn. So ó yẹ kó lè gbé Àjàní sí ojú terminal wa gẹ́gẹ́ bí answer wa. So wọ́n náà lè try oríṣiríṣi pẹ̀lú string slicing nínú Python programming. Then ó ní nǹkan kan tí ń fẹ́ jẹ́ kẹ́ mọ̀ nípa Python, nípa string. String is immutable. Kí là ń pè ní immutable? Ó jẹ́ pé kò ó lè change nǹkan tó wà nínú wọn. Ṣé yín bẹ́ẹ̀ nísìnyí? Irú nísìnyí Bílíàmínú yìí tí mo kọ ní b yìí, tí mo fẹ́ change ẹ̀ sí c, mo lè lo dot replace o. Ok, màá lo b, ok, r, but on a normal note, mi ò lè assign ní eléyìí, mo lè fi b kí wọ́n á sọ ọ́ di pé, ah, mi ò lo b yìí mọ́ o, c ni mo fẹ́ lò. Ṣé yín? C ni mo fẹ́, kí ni? C ni mo fẹ́ lò. O ò lè lo is what string is what o ò lè lo as an assignment pé, ah, pé mi ò lo b yìí mọ́ o, c ni mo fẹ́ lò. Ibi tó wù tó bá ti wá print kí ni sí o, c ni kò máa lò fún ẹ̀ fún mi. So ní Python kò possible fún string is immutable. Tó bá ti create ẹ̀, o ti create ẹ̀ nìyẹn, o ò lè change nǹkan tó wà nínú ẹ̀. Ṣe rí dot method ta lò yẹn ta fi lo replace yẹn, ó kàn lè last for a while ni, kò ṣe kí wọ́n máa lò fún láéláé. Ṣùgbọ́n láti yí pé, à, bí yìí mo ò jẹ́ Bílámínú mọ́ o, sí Bílámínú ló ń jẹ́ o, rárá o, o ti kọ bí yẹn ló máa jẹ́ o. Náà pè ní strings are what are immutable. A máa wo nísìnyí nǹkan tó máa fún wa ní báyìí. So ẹ jẹ́ ká kọ́kọ́ wo answer eléyìí náà, result tí eléyìí máa fún wa, èsì tó máa fún wa ní báyìí. Nínú tuntun slow padà, kò sí wàhálà, a máa parí ẹ̀ náà ni. Fún wa ní result o, Àjàní. Kí ló ń ṣẹlẹ̀? Ok, ó sì fún wa ní kí ló wà ní báyìí? Ajan ló sì tún fún wa ní báyìí. Kí ló ń ṣẹlẹ̀? So ó sì fún wa ní Ajan, ó tún yọ space ní báyìí. So níbo ni wàhálà yìí ti wáyé? Ká wò. Ṣé -6 lélẹ̀? This is -5, -4, -3, -2, -1. Ṣé zero la máa wá lò ní? Ó sì mọ̀ pé o ò lè, tó bá wù nǹkan báyìí nísìnyí, o ò lè lo nǹkan tó máa lò ní pé, ok, nǹkan tó máa ṣe nísìnyí pé màá bẹ̀rẹ̀ láti -5, kò sí wàhálà. Ah, ṣé ló gbọ́n ni? Ṣé -5 yìí? Ok, bẹ̀rẹ̀ láti -5 yìí, ẹ jẹ́ kí n yọ -1 nìkan bẹ̀. Ó ní pé bẹ̀rẹ̀ láti -5 yìí, gbogbo nǹkan tó bá wà nílẹ̀, kọ́ ibi tó bá wà nílẹ̀. Láti wọ́n máa bẹ̀rẹ̀ ní pé -5, minus one, minus two, minus two, minus one. Àbọ̀ nǹkan ohun tó bá tún wà ní iwájú i yìí, ó máa kọ gbogbo ẹ̀ kalẹ̀. Àbí nǹkan gbogbo lẹ́yìn tó tá bá wọ̀n ní sọ kó lè fún wa ní Àjàní. Ẹ jẹ́ ká wò. Ah, kìíní slow. Now, ká wo nǹkan bẹ́ẹ̀. So, nǹkan tó mọ̀ sọ pé strings are immutable. Now, ẹ jẹ́ ká wo nǹkan báyìí. Now, tí n bá wo, ok, mo fẹ́ lò pé orúkọ mi, kí wọ́n máa fi print tán. Ẹ má dá wa dúró. Orúkọ mi. Orúkọ mi àkọ́kọ́. Ok, wípé orúkọ mi àkọ́kọ́ jẹ́ pé B yẹn ló máa jáde, àbí? Pé B, ok, mo fẹ́ sọ ọ́ di, mi ò lo B mọ́, mo fẹ́ sọ ọ́ di kí ni? Mo fẹ́ sọ ọ́ di C. Now C ni mo fẹ́ pé string ni, so a máa fi sínú quote. Now ẹ jẹ́ ká fi sínú variable kan, so tá a máa print ẹ̀ jáde. So ó máa rọrùn fún wa láti print jáde. So mo fẹ́ fi sínú variable. So variable mo lè ní pé ìyípadà, nǹkan ìyípadà equals to Àbí mo lè ní pé orúkọ mi náà. Ok, ó ti pín, ó ti rí kí ni Àjàní, ó ṣe kí ni, ó ti yọ ní ibi báyìí. Now ẹ jẹ́ ká wo nǹkan níbí báyìí, ẹ jẹ́ ká print kíní nísìnyí. Now ẹ jẹ́ ká print kíní pé orúkọ mi àkọ́kọ́ mo ti sọ di C. Ẹ jẹ́ ká print ẹ̀ ká wo nǹkan tí ó máa fún wa. Print, má fi sínú variable. So mo wo nǹkan yìí náà, orúkọ mi àkọ́kọ́ ó di kíni, ó ti di C báyìí nísìnyí, orúkọ mi. So ó ti di C. Jẹ́ ká nǹkan tó máa ṣẹlẹ̀ nígbà yìí. Àyìn pé tí Python rẹ̀ ti ń gbé bí red jáde pé à kíní yìí kò lè possible fún láti ṣe, ṣùgbọ́n a kò fẹ́ ṣe kíni, a kò fẹ́ try ẹ̀ ni. Now ẹ̀yin pé nǹkan tí mo ní ìbá yẹn kò ní yà wọ́n lómi pé ah ẹni máa má dára lọ́pọlọ wí owó ní sóní dot tó fi kan sí ẹ̀yìn kíní ó possible. Ṣe rí nínú Python náà, a máa ń lo nǹkan báyìí, a máa ń lo nǹkan báyìí nínú Python. Now irú kan nísìnyí, irú nísìnyí tí n bá fẹ́ print Biliaminu yìí tán, ká ní mo fẹ́ bẹ̀rẹ̀ láti 0 1, ẹ mọ̀ pé 1 yìí ni i, òun ni Biliaminu. O lè lo print, màá kò lo orúkọ mi, mo fẹ́ jẹ́ kí i b yẹn kó wà níbẹ̀, orúkọ mi, orúkọ mi. So orúkọ mi, mo fẹ́ bẹ̀rẹ̀ láti 1, mo fẹ́ jẹ́ kí b yẹn kó wà níbẹ̀. So màá kàn lo dot yìí ni. Tí bá ti lo eléyìí nísìnyí, ó máa bẹ̀rẹ̀ láti i gbogbo tó máa print àwọn ìyókù fún mi pátápátá. Nǹkan tó máa jẹ́ fún wa nìyẹn. So nǹkan tí ó wà níbẹ̀ ni ìyẹn. Ó dà pé orúkọ mi kíní kan, kí ló sọ nígbà yìí? Print cannot as contain assignment, perhaps remains is equal to is equal to. Okay, so nǹkan tó sọ pé okay, bí àmì rẹ̀ pé ó jẹ́ equals to jẹ́ àwọn nǹkan tó wà nígbà yìí. So ẹ jẹ́ ká print méjèèjì, ká wo nǹkan tí answer máa fún wa fún méjèèjì yìí tó print, bóyá a máa rí result, a máa rí èsì nǹkan tí a kọ. Ṣé ó náà pè ní string word, náà pè ní string slicing. Now a ti parí nípa string nísìnyí. So ẹ jẹ́ ká wá wo kí ló kọ ẹ̀. A máa ṣe assignment kékeré kan ní ibí báyìí, tá a máa ṣe iṣẹ́ ní assignment, class work, iṣẹ́ kíláàsì tá a máa ṣe, tá a máa jọ ṣe papọ̀ fúnra wa, tó máa fi yé wa nípa string. Ìwọ náà ṣe rí method yẹn, o ní o lè try gbogbo òun ò lè lo gbogbo ẹ̀ tán, ìwọ̀nba díẹ̀ tí mo lò yẹn, tí wọ́n náà bá wà fún ẹ, o lè lò fún ẹ náà, kò sí wàhálà. So ohun tí assignment wa yìí máa contain ní, ẹ jẹ́ ká wo kíláàsì, pẹ̀ṣẹ̀ inú kíláàsì wa yìí. Àkọ́kọ́ náà, òun leléyìí, iṣẹ́ inú kíláàsì, a máa dá string kalẹ̀, iṣẹ́ inú kíláàsì kalẹ̀, jẹ́ kí kíláàsì yìí bọ́ sí ìlà kejì kó sì ní ààyè lẹ́yìn. So iṣẹ́ àkọ́kọ́ lélẹ̀. So náà kí la máa lò nígbà yìí? Ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe iṣẹ́ àkọ́kọ́ yìí. Ẹ jẹ́ ká wo result eléyìí náà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ kíláàsì work yìí. So tá a bá lo eléyìí tán nísìnyí, so tẹ́lẹ̀ bá ti lè ṣe tán, kò sí wàhálà. So a kò máa ṣe class work àti parí ètò ẹ̀kọ́ yìí ni. O lè lọ sí w3schools.com kó lọ mọ̀ nípa string, àbí there are some PDF file tó lè tún wò láti mọ̀ nípa string slice, mo ṣe lè slice. Ó máa ń fa string slice yìí máa ń ọ̀pọ̀ ẹ̀kọ́ tó dùn púpọ̀, nítorí pé ó máa ń ó dẹ̀ dùn púpọ̀, nítorí pé àwọn èèyàn máa ń lò fún Python programming ni. So wọ́n lè try ẹ̀ fún ẹ, kò sí wàhálà. Àkọ́kọ́ náà, kí lè tó print kó máa ń gbà wá ní àsìkò púpọ̀, so a ṣe máa clean it up. So àkọ́kọ́ náà, wọ́n fẹ́ dá string kalẹ̀. Wọ́n ní pẹ̀kọ́ tí wọ́n sọ ní báyìí, wọ́n ní dá string iṣẹ́ inú kíláàsì kalẹ̀, jẹ́ kí kíláàsì bọ́ sí ìlà ìkejì kó sì ní ààyè lẹ́yìn. So kíláàsì, iṣẹ́ inú kíláàsì wo ni string wa? So mo lè copy ẹ̀ báyìí. Ẹ jẹ́ ká type ẹ̀ fúnra wa, so ká ṣe máa copy ẹ̀. So lè ní iṣẹ́ kíláàsì is equals to, àbí double quote, iṣẹ́ inú kíláàsì. Now o lè pause fídíò yìí, o lè pause ẹ̀ kó wọ́n ṣe fún rẹ, kí wọ́n bóyá fẹ́ ṣe fún rẹ. A fẹ́ jẹ́ kí kíláàsì yìí kó bọ́ sí orí ìlà ìkejì kó sì ní kíni, kó ní àyè níwájú. So nǹkan tá a máa lò ní, a máa lo new line, àbí caret, àbí that is new line.
New line, wípé kíláàsì bọ́ sí ìlà kejì. Àní mo dẹ̀ fẹ́ jẹ́ kí àyè tún wà níwájú kíláàsì yẹn. Mo fẹ́ kókó bọ́ sáyè lásán. Mo lè fi space sí iwájú yìí, kò sí wàhálà. But ẹ jẹ́ ká lo Python, all this return something. So mo tún lè lo, màá kàn tún lo slash báyìí. Okay, back, tab. Tí àwọn kan àní tó máa ń lo Microsoft Word, ẹ máa lo tab dáadáa. Tab náà pé bọ́ síwájú, jẹ́ pé àyè díẹ̀ wà ní iwájú òun ni. So tá a bá run ní kíní, ó yẹ kó lè run ní ìsàlẹ̀ programming ní Python kó fi hàn wá. Òun ni iṣẹ́ àkọ́kọ́ tá a kọ́kọ́ ṣe. Ẹ jẹ́ ká print ẹ̀ sí ojú terminal wa. So máa jẹ́ print iṣẹ́ class. So lè ṣe run lọ́wọ́, lè dáná wọlé máa tó run tán nísìnyí. Mo máa gbà ní àsìkò púpọ̀ torí mo ṣe run eléyìí náà ní ẹ̀ẹ̀kan náà. Okay. Wọ́n sọ wọlé yẹn sàlẹ̀ nísìnyí. Ẹ jẹ́ ká wo nǹkan tí èsì wa máa jẹ́ ní ìtàkọ́kọ́ print náà, ká tó print irinṣẹ́ inú kíláàsì yìí. Tí a bá ti rí èsì yìí, a máa yọ àwọn ilé, a máa yọ kúrò níbẹ̀, so a máa lè fèsì iṣẹ́ inú kíláàsì wa tá gbé fúnra wa. Ṣé rí kí n sìn pé ó yẹ ṣe pé bílíọ̀nù jẹ́ Iliyaminu Chinedu Ajani. Wọ́n kò print àkọ́kọ́ jẹ́ false. Ṣé pé èyí tí mo ṣe yìí nísìnyí, ó jẹ́ print orúkọ mi zero is equals to kíni sí. Ó yẹ kó lè gbé, okay. Ẹ jẹ́ ká wò, kò gbé Àjàní alákọ̀ọ́kọ́ lélẹ̀, èyí tó print yìí, kò print eléyìí jáde. False. Ilé a máa ṣe máa wo, ẹ jẹ́ kí n comment, ẹ máa ṣe máa tún ṣe, a máa tún kíní ẹ̀ ṣe. Mo kàn fẹ́ jẹ́ kí ẹ mọ̀ pé strings ò lè change, o is immutable, o ò lè change ọ̀rọ̀ tó wà nínú ẹ̀. Tọ́rọ̀ tó wà nínú ẹ̀ bá ti jẹ́ bí, o ò lè yí padà kó assign ọ̀rọ̀ míì sí, kó lè lo ọ̀rọ̀ kan náà. Òun náà, jẹ́ ká wo iṣẹ́ eléyìí tá à ń pè ní kí ló pẹ́, ká wo assignment. Mo ṣe máa padà sí nípa string immutable yẹn, máa padà síbẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo èsì tí eléyìí máa fún wa. Tẹ̀lé ní sọ̀rọ̀ pé iṣẹ́ inú kí ìkẹ́ pé kíláàsì pé ó bọ́ nínú line, ó bọ́ sí àyè míì, kíláàsì ó dẹ̀ ṣe kí ni àyè wà ní iwájú ẹ̀. So a ti parí iṣẹ́ àkọ́kọ́ nìyẹn. Ẹ jẹ́ ká wo iṣẹ́ ẹlẹ́ẹ̀kejì tí a fún wa. Dá string tó máa kí Chioma pé káàárọ̀ Chioma, ṣé o jí dáadáa? Yí string náà padà tó máa di káàsán Amaka, ṣé o jí dáadáa? Ó ní pé káàárọ̀ yìí a máa yí padà sí kíni, a máa yí padà sí káàsán. Now, okay, ìkíni, ẹ jẹ́ ká sọ variable wa ní kíni, variable ìkíni, ìkíni. Pause fídíò yìí kó try ẹ̀ fún ẹ, kò sí wàhálà. Ìkíni ó jẹ́ kíni, káàárọ̀ Amaka, ṣé o jí dáadáa? So káàárọ̀ Amaka, ṣé o jí dáadáa? Now mo fẹ́ yọ káàárọ̀ yìí, mo fẹ́ sí kíni, mo fẹ́ sọ di káàsán. So mo wá lè wá ní ìbáyìí nísìnyí pé mo lè lo, okay, mo lè lo final ìkíni àbí ìkíni, ìkíni, ìkí, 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 ìkí kíni Amaka mo fẹ́ lò is equals to. So mo máa replace káàárọ̀ yẹn pẹ̀lú kíni. So mo wá lè lo ìkíni dot àbí replace ìkíni. So i la máa lò torí variable wa i ni, dot kíni, dot replace.
Replace, a máa yọ kí ni? A máa yọ string yẹn síbẹ̀. So kí la máa ṣe? Kí la fẹ́ ṣe sí ìkíni dot replace yẹn? So a fẹ́ yọ, a fẹ́ fi káàárọ̀, káàárọ̀, kí la fẹ́ fi síbẹ̀? Kí la fẹ́ jẹ́ káàárọ̀ jẹ́? Ó máa jẹ́ kí ni? Ó máa jẹ́ káàsán, káàsán. So a máa print ẹ̀ káàsán Amaka, ṣé o jí dáadáa. Ṣé káàárọ̀ la Amaka àbí kí la lò? So nǹkan tó máa jẹ́ ìgbà nísìnyí ni pé kí ni classwork wa? Ó jẹ́, ẹ má bínú, nǹkan tí mo fẹ́ ṣe lélẹ̀. So jẹ́, ó máa jẹ́ kí ni? Káàárọ̀ tí ó máa ṣe dáadáa, ó máa sọ ọmọ padà káàsán Amaka, ṣe dáadáa. So káàsán Amaka, káàsán Amaka tí ó máa lẹ́yìn kí n sí ìbáyìí, mistake mo ṣe ìbáyìí. So mo kàn fẹ́ replace ọ̀rọ̀ yìí ni. So káàárọ̀ yìí máa jẹ́ kí ni? Káàsán. So jẹ́ ká print ìkíni Amaka, print print ìkíni Amaka. Ok, Amak mo lò ní báyìí. So ẹ jẹ́ kí n lo Amaka yín báyìí. Kí ni Amaka? Káàsán, káàsán Amaka. So Amaka náà máa lọ ní báyìí torí variable tó store kí ni yẹn lélẹ̀, tó store replace ẹ̀ lélẹ̀. So ẹ jẹ́ kí n wo eléyìí, kí n print ẹ̀, kí n wo nǹkan tí ó máa fún wa. Ṣé wọ́n lọ? Lè má bínú pé ó ń gbà wá lásìkò láti ṣe àwọn nǹkan báyìí. Kí ni ó ń gbà wá láyè púpọ̀ báyìí? Ṣé ti rí káàsán Amaka, ṣé o jí dáadáa, pé ó ti replace ẹ̀ pẹ̀lú, ó ti káàárọ̀, ó ti fi kíni, ó ti fi káàsán síbẹ̀. So ẹ jẹ́ ká wo ohun assignment wa ẹlẹ́ẹ̀kẹ́, class work ẹlẹ́ẹ̀kẹta. Wọ́n ní dá string Python lédè Yorùbá yí padà sí Python lédè Yorùbá. Wọ́n mọ̀ sí pé sórí lédè Yorùbá pé small letter ló wà, ó máa sọ á sọ di kíni? Capital letter. So ẹ jẹ́ ká ṣe yẹn fúnra wa. So máa jẹ́ ẹni mo lè sọ ní orúkọ pé, mo lè sọ ní ọ̀rọ̀ ó jẹ́, kí ló wà níbẹ̀? Python lédè Yorùbá, àbí? So nǹkan tí ó wà níbẹ̀ lè, but LED mo fẹ́ sọ di capital letter, kò sí wàhálà. So mo lè lo split kọ́kọ́ pín náà, àbí? So mo lè sọ pé ọ̀rọ̀ ìyí, mo sọ sẹ́yìn mi ní ọ̀rọ̀ ìyípadà ó jẹ́ ọ̀rọ̀ dot split. So ọ̀rọ̀ yípadà dot split, àbí? Mo jẹ́ split ẹ̀ nísìnyí. So ẹ jẹ́ kó tẹ̀ kọ́kọ́ print nǹkan tí mo fi sí ìbáyìí. Print ọ̀rọ̀ ìyípadà.
Ọ̀rọ̀ yìí padà. Ẹ jẹ́ ká wọlé nǹkan tó máa fún mi ná, ká tó bẹ̀rẹ̀ sí ní wo nǹkan tá a máa ṣe pẹ̀lú ẹ̀. Ìyẹn tó mú kí ní tó pẹ́ báyìí, ẹ jọ̀ọ́ má bínú. So ẹ ti rí nísìnyí, ó fún wa ní Python lédè Yorùbá àbí láti split ẹ̀ bẹ́ẹ̀ nísìnyí. Ṣé rí eléyìí, mo sọ fún yín pé eléyìí, ṣé gbogbo eléyìí bó ṣe wà yìí, zero leléyìí tá a máa access ẹ̀. Eléyìí kí ni jẹ́ kí ni one. Ẹ jẹ́ ká access àkọ́kọ́ yìí ná, ká wo nǹkan tó máa fún wa ná. So lédè yẹn mo fẹ́ get kíní ẹ̀, so máa jẹ́ ọ̀rọ̀ ìyípadà. Mo fẹ́ wo àwọn tí lédè yẹn, mọ̀ pé eléyìí máa jẹ́ zero, eléyìí máa jẹ́ kí ni one. Ẹ jẹ́ ká print eléyìí ká wo nǹkan tó máa fún wa ná, ká tó lè mọ nǹkan tá a máa ṣe pẹ̀lú ẹ̀. Ṣe rí nísìnyí, ó tún fún wa ní kíni, ó tún fún wa ní lédè. Ṣe rí lédè nísìnyí? So ẹ jẹ́ kí n wá sọ lédè, kí n sọ di kíni, kí n sọ di capital letter. Ẹ mọ̀ pé capital letter wa, kí la máa lò? A máa lo dot kíni, dot upper. So a máa lo dot kíni, upper. So ẹ jẹ́ ká lò báyìí nísìnyí, ká wò bóyá ó máa fún wa ní èsì wa. Ṣe rí nísìnyí, ẹ ń pé ó ti fún wa ní lédè. Ṣe ń pé a ti get answer wa nísìnyí. So bó ṣe máa bá ṣe máa ń run Python, bá ṣe máa ń run program lélẹ̀. So wà kọ́kọ́ farabalẹ̀ lókè ọ̀rọ̀ Python lédè Yorùbá, wà kọ́kọ́ split wọn, wà pín náà. So ilé ayé dá wa, ilé àdá, ilé àdá wa, wà wá access ẹ̀. Tó bá tilẹ̀ wá ti dá wa, kò jẹ́ pé zero, kò ń ṣe p nìkan ló jẹ́ zero ní gbogbo ọ̀rọ̀ àkọ́kọ́ yìí ló jẹ́ Python yìí ló jẹ́ zero, eléyìí ló jẹ́ one, eléyìí lè jẹ́ kí ni, ó jẹ́ two. So wàá call upper method yẹn, wàá sọ di pé mo fẹ́ sọ àkọ́kọ́ yìí zero one, eléyìí ló máa jẹ́ one lédè yìí. So mo fẹ́ sọ di capital letter, so òun la rí ní ibi báyìí. Ẹ jẹ́ ká wo ẹlẹ́kẹta, iṣẹ́ inú class ẹlẹ́kẹta. Wọ́n ní dá string láti ògìdán.ejosebe@dmn dot kíní okò ẹ̀ kó àpò àwọn àkọ́kọ́ báyìí. Ó wá ṣe oríṣiríṣi àtúnṣe sí, kó sì yọ dmn.ab.lm jáde. So eléyìí kìíní báyìí la fẹ́ gbé jáde nínú ọ̀rọ̀ tó wà níbí báyìí. Báwo la ṣe lè ṣe? Ẹ jẹ́ ká wò fún ra wa láti lè ṣe. So mo fẹ́ copy, màá kọ́ copy kíní. Ẹ jẹ́ kí n copy báwo lè mo lè copy ní inú bíbá yìí, kí n lè paste ẹ̀ sí kí ló kọ ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin lè type ẹ̀ sínú Python yìí, mo kàn fẹ́ gbà wá ní àsìkò láti ṣe nǹkan báyìí ni. So mo máa copy ẹ̀, jẹun bí mo lè rí copy. Tí mo bá dẹ̀ rí copy, ká jẹ́ kí n náà máa ṣe kíni, mo máa type ẹ̀ nìyẹn. Ṣé mo lè lo ọ̀rọ̀ sí ìbáyìí? Kò sí wàhálà. Jẹ́ n lo ọ̀rọ̀ síbí, jẹ́ n lo ìbáyìí. So ọ̀rọ̀ yẹn mo máa ṣe kíni, mo máa paste ẹ̀ síbí. Jẹ́ n bóyá máa paste. Ah, ó ti dúpẹ́, ó ti ẹ̀ paste síbẹ̀. So mo fẹ́ ṣe ọ̀rọ̀ yìí tó jẹ́ pé mo máa rí àwọn nǹkan báyìí, mo máa jẹ́ n yọ a kúrò ńbẹ̀. So àwọn pé string, mo sọ pé print ló máa ṣe kíni, quote ló máa ṣe kíni, ló máa bẹ̀rẹ̀, ló dẹ̀ máa ṣe kíni, ló máa gbẹ̀yìn ẹ̀. So láti ìbáyìí mo máa fi kíni sí ìbáyìí, mo máa fi so nǹkan tí mo print lé. So àwọn ọ̀rọ̀ yìí lé. So kí máa mo lè ṣe sí ọ̀rọ̀ yìí àkọ́kọ́ náà? Àkọ́kọ́ náà pé mo máa wò pé, ah, Kí ni mo lè ṣe sí ibí báyìí? Ṣé rí at yìí mo lè wá? Pé ah, báwo mo ṣe lè rí, mo fẹ́ rí at, mo fẹ́ wo ibi tí at wà nínú ọ̀rọ̀ yìí, nọ́mbà wo ló wà. So òun ló máa lo find method. So wà lórí báyìí, wà lọ pé ẹ jẹ́ kí n wo print, mo lè ṣe pé ọ̀rọ̀ dot find, bá ń wá nínú ọ̀rọ̀ yìí, wá ọ̀rọ̀ yìí, èyí tó bá ti ní kíni, mo fẹ́ lo èyí tó bá ti ní at nínú. Ok, mo fẹ́ lo at yìí, òun mo fẹ́ lo bẹ́ẹ̀. So ẹ jẹ́ ká wo nǹkan tó máa fún wa nù, ká tó kọ́ print ilé, bó ṣe máa ṣe program yìí, wà á kọ́kọ́ wo nǹkan náà díẹ̀díẹ̀, wàá wo, wàá ṣe máa assign variable ẹ̀ sí ọ̀rọ̀ rẹ. Ṣé náà lọ́wọ́, ẹ jọ̀ọ́ máa ní sùúrù díẹ̀. Mo fẹ́ grab at. So bó tó máa ṣe ni pé ó máa wá index tí eléyìí jẹ́, tí at index yìí ló máa wá fún wa. So báwo nísìnyí jẹ́ eléyìí jẹ́ 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19. So yẹ kó lè yọ 19 fún wa ní ojú àwòrán wa. So 19 la máa wá slice through tá a máa fi get láti ibi báyìí sí ibi báyìí. So nǹkan tá a máa ṣe gangan nìyẹn. So bá ṣe máa ń ṣe, bá ṣe máa ń run program nìyẹn. Wà á kọ́kọ́ mú ní ìpele ìpele. O kò lè bẹ̀rẹ̀ sí ní máa kọ everything bẹ́ẹ̀. Àwọn tó jẹ́ professional ló máa ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn. But tó bá ti get, tó bá ti understand nǹkan tó fẹ́ ṣe, kò sí wàhálà pẹ̀lú ìyókù mọ́. Mo ṣì ń load lọ́wọ́, ẹ jọ̀ọ́ ní sùúrù fún mi díẹ̀. Kí ni ó fún wa ní, ó fún wa gbà lásìkò ní eléyìí o. Ṣe rí pé ó ti gbé 19 jáde nísìnyí? Ok, àkọ́kọ́ ni pé ok, mo ti wá at mo wá, ó dẹ̀ fún mi ní 19. So nǹkan ó tún máa ṣe ni pé ẹ jẹ́ kí n store kíní, kí n store ẹ̀ sínú variable, kí n lo variable. Ok, ẹ jẹ́ n store ẹ̀, so a máa, a tún máa, a sì tún máa lò. Ok, a lè sọ ní, mo lè sọ pé ìbẹ̀rẹ̀, torí ìbẹ̀rẹ̀ kíní mi lélẹ̀, ìbẹ̀rẹ̀ is equals to, ok, ọ̀rọ̀ dot find. Mo kàn fi hàn yín bí nǹkan tí kíní yẹn tó máa jẹ́ nìyẹn. So jẹ́ 19 nísìnyí, òun ló fún wa báyìí, kò sí wàhálà. So ó tún fún wa 19 nísìnyí, ìbẹ̀rẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká wá wo ìparí, ohun tá fẹ́ jẹ́, ibi tá fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ yìí kí ó parí sí. Tẹ bá rí ìbáyẹn pé ẹni there is a space wà níbí báyìí, A lè tún lo find method ká fi wá ìparí ẹ̀. So a lè ṣe pé ìparí equals to ọ̀rọ̀ dot find. So kí la fẹ́ lò? Ọ̀hún a fẹ́ wá ìparí ọ̀rọ̀ yẹn àbí ìparí ìbẹ̀rẹ̀, torí ìbẹ̀rẹ̀ ni ó jẹ́ láti ibà yìí ló ti bẹ̀rẹ̀, ó dẹ̀ parí. So ìparí ẹ̀ ni pé a fẹ́ jẹ́ pé ó stop ní ìparí yìí, so a máa lo ìbẹ̀rẹ̀ níbẹ̀. So a lè lo string method pé eléyìí sọ pé number 19, ok, ìbẹ̀rẹ̀ yìí o, string yìí, space yìí, òun ni kò wá space yìí fún mi, jẹ́ fi space yìí báyìí wá space yìí. Kí ni ìbẹ̀rẹ̀ yìí? Ó bẹ̀rẹ̀ láti ibà yìí, ó dẹ̀ lọ. So ìbẹ̀rẹ̀ ló ti bẹ̀rẹ̀ láti 19, ó bẹ̀rẹ̀ lọ. So ìparí yìí pé space yìí ni kò ti parí, ibi tí mo bá yẹ kò ti parí yìí lélẹ̀. So láti ìbẹ̀rẹ̀ yìí, ìbẹ̀rẹ̀ tó níbẹ̀ láti ibà yìí dé ibi báyìí. Now mo fẹ́ jẹ́ kí o bá mi wá again space tó wà láàárín ìbẹ̀rẹ̀ yìí. So space yìí, ìbà yìí, space yìí wà bẹ̀rẹ̀ láti 19 yìí, ibi tí space wà, so dúró ń bẹ̀ yẹn. So tó bá ti ṣe yẹn bẹ́ẹ̀ nísìnyí, kó tó wá kù nísìnyí pé ẹ jẹ́ ká print pé nǹkan àwọn nǹkan tó máa jẹ́ print. So kó má jẹ́ pé àwọn nǹkan tá à ń ṣe àwọn kò fẹ́ yé wa mọ́. So ẹ jẹ́ ká print ìparí náà, ká wo nǹkan tí ó máa fún wa, nǹkan tí Python máa fún wa. Kí ni tó slow yìí, ó gbà wá lásìkò díẹ̀, ẹ jọ̀ọ́ ẹ má bínú torí Ọlọ́run, ẹ má bínú. Ẹ ṣe àwọn fast nísìnyí. Ṣé rí 29? Ṣé nǹkan tí mo sọ nígbà nísìnyí? So ó bẹ̀rẹ̀ láti 19 yìí, ẹ jẹ́ ká wò. Ṣé ẹ mọ̀ pé 19 lè, 19 àbí 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, space yìí ní 29. So ní pé 19 ló ti bẹ̀rẹ̀ o, ó bẹ̀rẹ̀ láti 19 o, ó parí sí wọ 29. So mo wá lè gap láti ibi báyìí sí ibi báyìí. So tí n bá fẹ́ gap yẹn nísìnyí, ó wá wò fún mi, mo kọ̀ ṣe pé ní mo ṣe pé ní ok, print, a máa lo slicing of array. Ok, slicing of array tí mo rí pé data yìí gangan, ṣebí ìbẹ̀rẹ̀ mi, kí ni ìbẹ̀rẹ̀ mi? Ìbẹ̀rẹ̀ mi ní kí ni? Òun 19. So ìbẹ̀rẹ̀ màá lò mí báyìí, ìbẹ̀rẹ̀ tó òun ló di 19 mu. Ok, but mi ò fẹ́ print at yẹn síwájú ìbẹ̀rẹ̀ mi, so màá ṣe kí ni? Plus one, that is kúrò níbi at yẹn. Ó yá, níbo ló fẹ́ parí sí? Ìparí. Parí sí ibi báyìí fún mi. So ó máa bẹ̀rẹ̀, nígbà tó máa bẹ̀rẹ̀ láti ní mo pé 19 ní at yìí, so kò ní bẹ̀rẹ̀ láti wọ́pọ̀ bẹ́ẹ̀ náà. So kò ní bẹ̀rẹ̀ láti 19 yìí mọ́, 20 ló ti máa bẹ̀rẹ̀. So eléyìí ló máa fún mi d. So máa parí sí ibi báyìí. So tá bá print ẹ, jẹ́ ká wo nǹkan tí ó máa fún wa. Ẹ jẹ́ kí n print ẹ. Jẹ́ ká wo nǹkan tí ó máa fún wa ní báyìí. Ó fún wa ní name data is not defined. Oh, ẹ má bínú, ọ̀rọ̀ ni a lò mí báyìí, mi náà lo data. So ọ̀rọ̀ la lò mí báyìí. So ọ̀rọ̀, ẹ má bínú, ẹ má kọ́ bí ó máa wà fún. So ó wà ní wà ló máa pé nǹkan báyìí lè ṣẹlẹ̀ ní at any time. So mo tún tún run again. Ẹ jẹ́ ká wo nǹkan tí answer máa fún wa. Pẹ̀lú púpọ̀ lásìkò báyìí, ẹ má bínú.
Ah, tó bá ti ṣe lè tán, mo kàn fẹ́ wo string immutable yẹn, mo fẹ́ fi hàn pé sáà tó kàn wọ́n pé wọ́n á lè change nǹkan tó wà nínú string, a lè sọ di nǹkan mìíràn, àfi a kò lè replace ẹ̀ yẹn. Replacement yàtọ̀ sí ká yọ nǹkan ká fi mí síbẹ̀. Replacement kọ́ lè, ó kọ́ lè replace ẹ̀ fún for a while ni, ó sì máa padà, ó sì máa print the main ọ̀rọ̀ yẹn, ó sì jẹ́ kí lorúkọ ẹ̀. Kò bá rẹ̀ kó change, wá sì print ọ̀rọ̀ yẹn, ó sì máa yọ orúkọ tọ́rọ̀ yẹn jẹ́ láti ilẹ̀ gangan, òun náà ló sì máa yọ fún ẹ. So but tó bá jẹ́ pé o fẹ́ ṣe kí ni string, wọ́n pé string and immutable ni pé o ò lè yọ ọ̀rọ̀ yẹn, kó yọ alphabet kankan náà ọ̀rọ̀ yẹn, kó wá fi mi sí, kó wá jẹ́ orúkọ ọ̀rọ̀ yẹn. Nǹkan tí immutable means nínú Python yẹn. So tẹ́lẹ̀ bá ti mú tán nísìnyí, máa kọ́ fi yẹn, máa fi wọ̀nyí ni oríṣiríṣi nǹkan lè ṣe nínú string. Nǹkan tó jẹ́ kí n gbà wá ní àsìkò pé báyìí ni pé Python interpreter kó tó display sórí terminal wa, ó dà pé ó jẹ memory lọ́pọ̀lọpọ̀ nípa iṣẹ́ nǹkan tá a ṣe báyìí kó gbà ju ìṣẹ́jú 30 lọ. Ṣùgbọ́n ẹ máa rọ̀ yín pé kí ẹ má bínú ni. Ètò ẹ̀kọ́ wa tó máa tẹ̀lé tó ń jẹ́ number type kò ní rí báyìí, ó máa fast torí máa yá àwọn kọ̀ọ̀kan tó yẹ pé ó jẹ́ kí ó máa fún wa ní ìdádúró, kó máa pẹ́ báyìí láti lo string, láti slicing and all those kind of thing. So màá fix problem yẹn, ẹ jọ̀ọ́ ẹ má bínú sí mi. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo iṣẹ́ ilé ìtàṣe nísìnyí, ká wo answer wa, nǹkan tó máa jẹ́. Mo tún lè pẹ́ iná sí pause, ìwọ náà ti try ẹ̀. Kò sí ìwọ̀n tó wọlé, ó lè kó ìwọ náà lè lo array slicing, kò lè sọ̀rọ̀ kó lo find yìí. Mo kàn lo find yìí gẹ́gẹ́ bí method nǹkan tá a lè fi ṣe ni. Ìwọ náà lè lo slicing of array, kò lè lóyún ìbáyìí pé ah, ilé 0 1 2 3 4 5, ok, kò sí wàhálà, kí lè jẹ́ láti bí báyìí sí báyìí, kò sí wàhálà. But èmi kàn sí pé ọ̀nà tó bá wo oníkálukú lè run program. Sórí problem kan tó wá ní kọ́sẹ́ problem kan tó bá fẹ̀yìn márùn ní problem mi kẹ́ solve ẹ̀, kẹ́ lo Python àbí kẹ́ lo ní program language, oníkálukú lè lo ọ̀nà tó bá ti wù. Kókó ni pé ẹ get result, kí ni answer tó fún wa. Ṣe rí nísìnyí pé dmn ablm answer tó fún wa nígbà yìí, ṣe nípa ti get gbogbo nǹkan tá a fẹ́ get ní báyìí náà. Nǹkan tí mo máa ń sọ nípa ọ̀rọ̀ tí mo sọ pé ọ̀rọ̀ ó wà immutable, ẹ jẹ́ ká wo nǹkan nísìnyí. Ṣe rí ọ̀rọ̀ yìí tí mo print nísìnyí, mo fẹ́ yọ, so mo fẹ́ print, ẹ sì mo ní print, ẹ mọ̀ pé mo ní ọ̀rọ̀ àkọ́kọ́, ok, ọ̀rọ̀ àkọ́kọ́, ọ̀rọ̀ àkọ́kọ́ àbí mo fẹ́ yọ zero, ok, L yẹn mo fẹ́ sọ di kíni? Mo fẹ́ sọ di, wọ́n ní mo fẹ́ sọ di p, kò sí wàhálà, mo fẹ́ sọ di p. Mo fẹ́ nǹkan tó máa ṣe, kí ló máa ṣe, kí ni Python máa fún wa ní báyìí? Kọ̀ọ̀kan náà ni kí ni Python máa ṣe, kí ni, kí ló máa fún wa ní ibi báyìí? Ṣe rí nǹkan tá a ṣe ní báyìí, Python ṣe kí ni ó máa fún wa ní àkọ́kọ́ náà ṣe kó ṣe yọ grade fún wa pé nǹkan tó bá ṣe ní báyìí kò mú ọpọlọ wá. So tó bá tẹ̀lé, ẹ jẹ́ kí n print ẹ̀, èmi náà kà, kò sí wàhálà, kí ló mú ọpọlọ wá, èmi náà fẹ́ print ẹ̀, fẹ́ nǹkan tí ó fẹ́ fún mi, kò sí wàhálà pẹ̀lú ẹ̀. So Python máa sọ pé these things are what, ó máa ní pé what, the object does not support item assignment, ní pé kíní yìí ò lè change ẹ̀, ò lè yí padà sí p, torí the what, kíní yìí, ọ̀rọ̀ yìí is what, is immutable. Nǹkan tó ń pè ní Python immutable leléyìí. So ẹ jẹ́ kó yé wa. Ẹni mo sọ nípa Python, so string immutable, ṣe é pé expression cannot contain assignment, perhaps you meant some tó fún wa ní nǹkan mú ta lè ṣe. So nǹkan tó sọ fún wa pé a lè change ọ̀rọ̀ yìí, a lè sọ di kíni, a lè sọ di bí a kò lè access nǹkan tó wà lè, a lè get nǹkan tí nǹkan kan ní wọ́n jẹ́, ṣùgbọ́n a lè change ọ̀rọ̀ inú ẹ̀. Ẹlẹ́kejì yẹn sọ pé mo lọ sọ pé pa concatenation, mo sọ yẹn láti ilẹ̀, so kò ní pé mo ẹ̀ ṣe yẹn kan náà pé o fẹ́ join ọ̀rọ̀ méjì, o fẹ́ join ẹ̀ mọ́ra wọn. Ká ní mo fẹ́ join láti àti bí, mo fẹ́ join ẹ̀ mọ́ra wọn, mo lè lo plus láti fi join ìyẹn. So oríṣiríṣi, so methods yẹn tí mo print ojú àwòrán mi yẹn, ẹ̀yin náà lọ try ẹ̀ lé. Tẹ bá try ẹ̀, tẹ bá jẹ́ pé ó fún yín ní wàhálà, ẹ jẹ́ kí n mọ̀ ní comment section. Tẹ bá lọ sí Google, tẹ bá search bá ṣe lè ṣe, tẹ bá rí ṣe, ẹ jẹ́ kí n mọ̀, máa ṣàlàyé fún yékéyéké. Ilé iṣẹ́ tó máa tẹ̀lé ètò ẹ̀kọ́ ètò tó máa tẹ̀lé nísìnyí là ń pè ní numbers. Data types are known as what? Numbers. So a máa wo number, nǹkan tá a lè ṣe pẹ̀lú number àti oríṣiríṣi àṣìṣe math function nínú number tó yẹ pé ó dẹ̀ máa jẹ́ ìrọ̀rùn fún wa. Mo lérò pé ẹ̀kọ́ yìí ó jẹ́ àti ẹ mú nǹkan gbòógì nínú ẹ̀. Ẹ má bínú pé kíní yẹn ó slow díẹ̀, ó gbà wá ní àsìkò láti parí, ṣùgbọ́n mo tọrọ àforíjì fún ìyẹn. Ẹ jẹ́ ká pàdé ní ètò ẹlẹ́ẹ̀keje tá à ń pè ní numbers.